For a purchase of property measuring 400 square meter for a 5-bedroom, fully detached duplex, 5-bedroom, fully detached, a boys' quarter and a boys' quarter and penthouse. You know, I was telling you about penthouse. This is like the penthouse, the last floor.
The last floor.
And the penthouse in Ochacho Home, Life Camp, Abuja. And so this is it.
Yes, sir.
This is the price of the house, 400 million. This is everything. Everything is here. I've signed it and everything.
Yes.
You can put it, look up.
Yes.
No be wash.
Make sharp.
Reality.
Show am well, Emi. Sagbako. Show am. E clean, e clear. E clear ooo. Una no happy for me. Una no happy for me. Una dey jealous. Ah! Ìyá Bíbù. Mo ti gbalé o. Mo ti sáìnì. Wàláì, mo wà láìfù o, mo wà láìfù, mo wà láìfù, mo pè yín ni. Congratulations o. Àmín o, wàláì, mọ́mi, wàláì tàláì, ṣé ń gbọ́, ṣé ń gbọ́, 400 million naira nílé tó fún mi yẹn, wàláì, l'Àbújá.
Why I want you to look at this document is because there's no
Hanky panky.
There's no nothing there and whatsoever, because one, even down to the payment receipt, because you know the truth is that as we are gifting him, me myself, I will pay the company. Because if I don't pay the company, the company will go down. So I've already paid the sum of 400 million to the company, and this is the receipt.
I don't wait. The world is seeing Habib Adelaja, bring am. Guys, you come on and see am. Habib Adelaja, 1/08/2026. E clear.
Sit down, that na receipt.
A fully Na receipt.
Sit down. No be the main
The main talk, abi.
So, Mr. Sign and the company secretary. So this is it, the company secretary.
W Ochacho. W, what I W. Congratulations, thank you. Thank you.
You can confirm what the document.
Confirm am.
So your lawyer too will sign.
Yes.
As a witness, and sign and the owner of the property.
E don be. E don be o.
You got sharp.
Where am I signing? Show me, I want to sign. Like play, like play, everything. E don be. Ah, God dey. God dey. I talk am. Ah, you see. Ogunye! Guli bisa! Mr. Ochacho, so so. I'm number one this one. Ah! So so.
Hey, Ochacho first.
I dey with Ochacho. Ochacho, my papa.
No, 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 no,
100. Let's sit down. Yes, that's my lawyer right there. No, no, that one.
So what we're giving here is a letter of allocation for a purchase, because I've already paid. So you purchase. So it shows that you purchased.
Yes, Yes, sir.
For a purchase of property measuring 400 square meter for a 5-bedroom, fully detached duplex, 5-bedroom, fully detached, a boys' quarter and a boys' quarter and penthouse. You know, I was telling you about penthouse. This is like the penthouse, the last floor.
The last floor.
And the penthouse in Ochacho Home, Life Camp, Abuja. And so this is it.
Yes, sir.
This is the price of the house, 400 million. This is everything. Everything is here. I've signed it and
Yes.
You can put it, look up.
Yes.
No be wash.
Make sharp.
Reality.
Show am well, Emi. Sagbako. Show am. E clean, e clear. E clear o. Una no happy for me. Una no happy for me. Una dey jealous. Ah! Number one, so so.
Wait. Ah, collect it, go finish first.
Is it there?
Yes, it is. Document. So now this is the power of attorney. This is what gives you power over the same property. You need power.
Oh, yes, sir.
So this is the power of attorney over the same property. That is one. I'm also going to sign it for you right now. The truth is that this property in question, you know, maybe you didn't hear me well when I was explaining to you, is not 6 months.
60 days.
60 days. 60 days is 2 months.
2 months.
That they will finish it.
Everything.
Ah, mo gbé, mo ti ṣoríire. See.
When you get back a few weeks time, you can come and check it. We're on the penthouse already.
Yes, sir.
Yeah, so it takes us under 1 month to do finishing touches. And part of my promise, I've told my management that I'm not just going to give you a house. I'm going to make sure that I do the kitchen, cabinet, wardrobe.
Yeah. They go carry everything enter my house. They go carry my Ochacho, Ochacho, Ochacho. Yes, sir, Ochacho. The way they talk am, say e go be. Na so e be. Ah, Ochacho.
No, you're a good person. You're a good person. Don't worry. You're a good person. Nothing has started it. I've spoken to Soso a lot tonight. There are a lot on the table that are going to be unveiled later. Yes, sir. So no problem. Let me sign this one for you.
Yes, sir. Yeah. Like this boy, yo. You dey see am live. No be ṣeré ṣeré. I go enter big mansion house. What the?
Ẹ̀yin èèyàn, kí ló ṣẹlẹ̀ gangan nù fọ́nrán yìí? Ẹ súnmọ́ bí, ẹ wá gbọ́ o, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, ẹ wò ó. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ fọ́nrán yìí látòkè délẹ̀. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rèé tẹ́ bá ìkànnì pàdé, a kí yín káàbọ̀ sórí ìkànnì Kunle Ijesa. Bẹ́ẹ̀ ṣe ń bá wa wọlé sórí ìkànnì wa, Ẹ dákun, ẹ bá wa tẹ subscribe button yín. Ṣé wá rí subscribe button tẹ́ ẹ tẹ̀, n ò já yín lówó, n ò já owó yín, ṣùgbọ́n kẹ́yìn náà kẹ́ lè bá mọ láǹfààní àtòrí ọ̀fẹ́ sí gbogbo tá a bá mú wá sí orí ìkànnì. Ó ní kinní kan báyìí bí aago níbi subscribe button yín yẹn tẹ́ ẹ tẹ̀ yẹn, ẹ fọ́ tẹ kinní aago òun, òun làwọn olóyìnbó ń pè ní notification bell. Òun ni ó máa ta yín lólobó lóòrèkóòrè lórí ìkànnì wa. Ẹ̀yin lẹ́ẹ̀ máa jẹ́ ní àkọ́kọ́ bàbá tó ṣe drop ìyẹn fídíò sórí ìkànnì Kúnlé Ìjẹ̀ṣà. Ẹ má gbàgbé bẹ́ẹ̀ sì ń bá wa tẹ̀ ẹ́, ntẹ́yìn náà bá dáwọ́ yín lé, bẹ́ẹ̀ sì ń bá wa tẹ subscribe button yín, ntẹ́yìn náà bá dáwọ́ yín lé, òrìrì báyìí la máa já sí. Ẹ máa bá wa comment, ẹ máa bá wa like ẹ̀. Tọ́ àdéhùn àlàmúṣẹ lórí ìkànnì pé gbogbo nǹkan tó máa ń lọ káàkiri gbogbo àgbáláyé làá máa mú wá lọ́lọ́kan òjọ̀kan tẹ́yìn náà tẹ́ mọ̀ fojú ara yín rí, tẹ́ sì mọ̀ fi etí ara yín gbọ́.
Name. You will never fail. You got enough. You will never fail. Now, can be beside God, oh, Almighty God. That is your name. Ah, e be Ọlọ́run. Ah, I love you, God. Ah, God, I love you. I no sabi pray o. I no sabi worship. Ah, God is good. God is good. God is good. Bro, God is good. Don't worry. God is good. God is very good. I swear. God is good. God is good. God is good. Wallahi tallahi. I dey tell, you know say I want to, like, surprise me and my wife for my wedding. Like, I want to buy a house. Like, say, I tell you now, say I wan buy house. Say, but all of them, the house cost. House for Lekki, you no fit see 200 million house. Nothing. I want to make sure say I surprise. But God bring someone to surprise us. Surprise me. Bro, 60 days, my house will be ready. Are you joking? Are you fucking? Where I dey talk 6 months? Hey, this place na school o. Who take my phone? Who take phone? Guys, I no hear na school o. 100. Ah! Guys, see them. Guys, see them, see that. Those school people dey call you. Jesus. Abi na jail? Na jail. It's okay, it's okay, it's okay, it's okay. It's okay. Now this morning, e just for so this morning, I see the video.
Hallelujah, my oga.
I see the video. Hey, top am. You top am with dollar. Na so, na so, no worry. No worry. Na so so to be.
Yeah. Anywhere we dey.
Our picture o, our picture o.
500 dollars.
No worry. Na less.
So,
Ah.
Picture, picture.
This one too. Everything.
No, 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 hold on. This one.
Where is my phone? See you, you go drop one video. Drop one phone, please. Drop one. Focus on that picture. Put that one
back. Put that one back.
Oya, bring it. Come here.
Fela, you go.
Come, make we start the picture here.
Tọ́, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin olóye èèyàn, ẹ̀yin ọlọ́gbọ́n èèyàn tẹ́ ẹ wà lórí ìkànnì Kúnlé Ìjẹ̀ṣà, àtẹ̀yin tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ yín rè, látàrí fọ́nrán tá a ti jọjọ wò yìí, tá a sì ti fi etí ara wa gbọ́, kí ni ẹ̀yin náà ní lérògbà? Kí ni ẹ̀yin náà ní lérògbà tẹ́ fẹ́ sọ? Tó rà mọ̀ pé n tẹ́ ẹ wò yìí, ẹ̀yin náà ní nǹkan, ẹ ní nǹkan kan bíi méjì tẹ́ fẹ́ sọ tó wà lọ́kàn yín. Ẹ̀yin náà láǹfààní láti comment sí abẹ́ fọ́nrán yìí. Ẹ comment, ẹ like, ẹ share rẹ̀. Bẹ́ẹ̀ sì ń bá wa comment, tẹ́ ń like, tẹ́ ń share rẹ̀, tẹ́yin náà bá dáwọ́ yín lé, ohun rere báyìí la máa já sí. A fi àkókò yìí, a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri gbogbo àgbáláyé, níbi tẹ́ ẹ ti láǹfààní àtòrí ọ̀fẹ́ tẹ́ ẹ ti ń gbọ́ wa, tẹ́ ẹ ti ń wò wá. Lágbára Ọlọ́run Elédùmarè, ojú tẹ́ ẹ fi ń wò wá, ojú náà ò ní fọ́ o, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa, etí náà ò ní di. Ohun rere létí gbogbo wa ó mọ̀ gbọ́ o. Ẹ wo ibi táwa fi àdàgbà ètò yìí sọlẹ̀ sí rè, bó bá tó ṣe ń lọ, a mọ̀ mú wá lọ́lọ́kan òjọ̀kan. Àdúrà wa sí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ni pé ire báyìí lójú owó rí, ire lójú ọlá rí, ire lójú gbogbo wa ó mọ̀ rí o. Ìpàdé wa bí oyin, ó dàbọ̀, ẹ ṣé.